Lóṣù kẹrin ọdún 1984, ìyún the month of April 1984, ọ̀pọ̀ àwọn èèyàn ló rí pépà nílẹ̀ tí wọ́n fẹ́ẹ́ lè pè lówó lórílẹ̀‐èdè yìí o, nígbà tíjọba ọ̀gágun Muhammadu Buhari tó pààrọ̀ àwọ̀ owó náírà tí à ń ná, èyí tó kó ọ̀pọ̀ èèyàn sínú ìnira ńlá. Lásìkò tá à ń wòye, níbo lẹ́yìn wà, níbo lẹ́yìn ń gbé, ọmọ ọdún mélòó lẹ́yìn, tàbẹ́yìn ò tí ì dáyé nígbà náà ni? Àwọn alágbára, àwọn adarí wa, pàápàá àwọn tí kò fẹ́ kí àwọn ará gúúsù, pàápàá àwọn Yorùbá bọ́ lóko ẹrú, àwọn ni wọ́n mọ̀ọ́mọ̀ pa ẹ̀kọ́ ìtàn rẹ̀ nínú ètò ẹ̀kọ́, nítorí àwọn nǹkan wà tó jẹ́ pé báwọn ọmọ wa bá pàdé ẹ̀ lẹ́nu ẹ̀kọ́, ó lè jẹ́ kí inú bí wọn, kí wọ́n sì béèrè irú ikú tó pa bàbá wọn. Àkànlò èdè lèyí o. Nítorí ààyè, ìṣẹ̀lẹ̀ ọdún 1984 tó ṣẹlẹ̀ lásìkò ìjọba ológun Buhari, ó tún ṣẹlẹ̀ lẹ́yìn ọdún tó kọjá, ìyẹn láti bí oṣù kínní sí oṣù kẹrin ọdún tó kọjá lásìkò tí ètò ìdìbò tó ń bọ̀. Ó dájú pé gbogbo àwọn bàbá àti ìyá wa ni ó rántí pé bí ìnira ṣe gba ìgboro lásìkò yìí, ìyẹn lásìkò tí wọ́n pààrọ̀ owó náírà lọ́dún tó kọjá, ló gba ìgboro lọ́dún 1984 náà. Fún àǹfààní àwọn akẹ́kọ̀ọ́ wa àtàwọn ọ̀dọ́ tí ọjọ́ orí wọn kò tíì tó 50, ẹ jẹ́ ká gbé ìṣẹ̀lẹ̀ tó papọ̀ mọ́ èyí tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá yìí yẹ̀ wò. Ní àkọ́kọ́, náírà tí à ń pè wa lónìí, a fẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ wa àti ẹni tí kò bá mọ̀ tẹ́lẹ̀ lọ mọ̀ pé aṣíwájú ìran Yorùbá, olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ń ló sọ owó tí à ń pè ní náírà ní orúkọ náírà, èyí tó fàyọ látara orúkọ Nàìjíríà. Lásìkò tí Awólọ́wọ̀ ṣe mínísítà ọrọ̀ ajé láàrin ọdún 1967 sọ́dún 1971 lábẹ́ ìjọba ọ̀gágun Yakubu Gowon ló sọ orúkọ owó tí a ó máa ná ní náírà. Lọ́jọ́ àkọ́kọ́ nínú ọdún 1973 níjọba Gowon ṣàyípadà owó tí à ń lò kúrò ní pound àti sílè, pound and shillings, tó jẹ́ owó àwọn òyìnbó, sí owó náírà. Owó tíjọba Gowon gbé jáde ní 50 kọ́bọ̀, náírà 1, náírà 5 àti náírà 10. Nígbà tó dọjọ́ 11 oṣù keje ọdún 1977, láti ṣèrántí àyájọ́ ọdún kan ikú olórí orílẹ̀-èdè yìí, ọ̀gágun Ramat Muritala Muhammed, tí wọ́n pa nípakúpa sí ojú ọ̀nà lẹ́kọ̀ọ́, ìjọba ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́ gbé 20 náírà jáde tó sì fi àwòrán Muritala síbẹ̀, èyí tí yóò jẹ́ ìgbà àkọ́kọ́ tí àwòrán ọmọ Nàìjíríà yóò wà lára owó ilé wa. Nígbà tí ó di inú oṣù kẹrin ọdún 1984, níṣe ni gbẹgẹdẹ gbiná nígbà tí ọ̀gágun Muhammadu Buhari tó ṣẹ̀ṣẹ̀ fipá gbàjọba lòun fẹ́ pààrọ̀ àwọ̀ owó tó wà níta. Ọ̀gágun Buhari ní òun fẹ́ fi ìgbésẹ̀ náà gbógun ti àwọn oníjẹgúdújẹrá àtàwọn tó ń tọ́jú owó rẹpẹtẹ pamọ́ sílé. Gbogbo báwọn èèyàn ṣe bá Buhari sọ̀rọ̀ bíi tàsìkò bíi tọdún tó kọjá ni ló kó agídí borí bíi pọ̀nmọ́ funfun, tó sì jẹ́ pé níṣe làwọn èèyàn kò rówó tuntun tí wọn kò sì jẹ́ kí wọ́n ná owó àtijọ́ mọ́, èyí tó fa baba ńlá ìnira sáàrin ìlú. Títí tí ọ̀gágun Ibrahim Babangida fi fipá gbàjọba lọ́wọ́ Buhari lọ́dún 1985, agídí ni Buhari fàdílẹ̀ o, tó sì fa ìnira ńlá fún ọ̀pọ̀ àwọn èèyàn. Ṣé ti rí i pé bó ṣe rí nígbà ayé Buhari ó ń bẹ ní ìsinyìí o, gẹ́gẹ́ bí olórin kan ṣe kọrin. Ìnira tí ìgbésẹ̀ Buhari dá sílẹ̀ ni ló jẹ́ kí àgbà olórin ní Victor Ọláìyá kọrin nígbà náà pé ìlú lé o, kò sówó lóde. Ṣé ẹ rí ìdí tí àwọn ọ̀dọ́ àtàwọn ọmọ wa fi nílò abala yìí púpọ̀ fún àwọn ìtàn tó ti ṣẹlẹ̀, nítorí ọ̀pọ̀ nǹkan bẹ́ẹ̀ ló tún ń ṣẹlẹ̀ lásìkò yìí. Èyí yóò sì jẹ́ kí wọ́n mọ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn àtàwọn èyí tó farajọ ohun tó ń ṣẹlẹ̀ báyìí. Síwájú àsìkò yìí, ìjọba ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́ náà ṣàtúnṣe sí owó tí à ń ná lọ́jọ́ 7 oṣù kejì ọdún 1979 gẹ́gẹ́ Buhari ṣe ṣe lásìkò yìí àti lọ́dún 1984, ṣùgbọ́n kò mú ìnira, wàhálà àti ìbànújẹ́ wá bíi ti Buhari. Kí wá ni a lè sọ pé ó ń ṣe Buhari lọ́dún 1984 àti ọdún tó kọjá, ìyẹn ọdún 2023? Nítorí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn tí wọ́n ń ṣe àkọsílẹ̀ abala yìí fún iṣẹ́ ìwádìí, lẹ́yìn Buhari, ọdún 1991 níjọba ọ̀gágun Ibrahim Babangida ó gbé 50 náírà, 50 naira, tó jẹ́ owó tó ga jù ní Nàìjíríà jáde. Nígbà tó dọdún 1999, ìjọba Olúṣẹ́gun Ọbásanjọ́ gbé 100 náírà, 100 naira jáde. Nígbà tó doṣù kọkànlá ọdún 2000, Ọbásanjọ́ tó gbé 200 náírà, 200 naira jáde. Nígbà tó di oṣù kẹrin ọdún 2001, Ọbásanjọ́ gbé 500 náírà, 500 naira jáde. Ó doṣù kẹwàá ọdún 2005, Ọbásanjọ́ gbé 1,000 náírà tó ga jù nínú owó tí à ń ná jáde. Lọ́jọ́ 28 oṣù kejì ọdún 2007 níjọba Ọbásanjọ́ yí 20 náírà kúrò ní pépà sí ọlọ́ràá, ìyẹn oníláìlọ́ọ̀nù tá à ń lò dàsìkò yìí. Nígbà tí wọ́n rí bó ṣe rí, ìjọba ààrẹ Musa Yar'Adua náà pààrọ̀ náírà 10 àti náírà 5 sí oníláìlọ́ọ̀nù lọ́gbọ̀njọ́ oṣù kẹsàn-án ọdún 2009. Gbàrà tó dọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún 2010, ìjọba Goodluck Jonathan náà pààrọ̀ 50 náírà sí oníláìlọ́ọ̀nù tó wà dàsìkò yìí láti fi ṣàyájọ́ 50 ọdún tí Nàìjíríà ti gbòmìnira.
Nígbà tó dọjọ́ 19 oṣù kejìlá ọdún 2014, Jonathan tún pààrọ̀ 100 náírà láti fi ṣàyájọ́ 100 ọdún táwọn òyìnbó ti fi tipátipá so apá òkè ọya àti apá gúúsù pọ̀ ní di Nàìjíríà. Nínú gbogbo èyí àti àwọn àyípadà tí a kà sílẹ̀, kò sí èyí tó mú ìnira wá bíi ti Buhari lọ́dún 1984. Ẹ já pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lọ́jọ́ Àbámẹ́ta àti.